Tada, tada, tada. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì mo máa ń sọ papọ̀ ní ibí báyìí. Thank you once again, guys, for joining me. Thank you for your love. Thank you for coming back to this channel. Really appreciate every single one of you guys. Don't forget to patronize your baby girl. For any of your advert, your support, a donation, or any discussion whatsoever, my contact is going to be on the screen and also in the description box. Thank you once again, guys. Don't forget to come and patronize your baby girl. And also, I think I'll leave that announcement for tomorrow. Thank you once again, guys. Let's get into it. Let's boogie.
Hello guys, good morning, good afternoon. It's your baby girl Arewa. I'm back with my own product oh, with my business. Ẹ wá rarun o. It is not all of us that we have money to buy big, big hair. Woman hair 500,000, 300,000, 200,000. It is not all of us that we have money, and the ones that even have such big hairs in their in you know in their possession, it's not every day that you be rocking them. This is where all this my own new wig blade hair comes into play. These are very cheap human hair pattern with like I'm giving you guarantee, a year plus guarantee, especially for us that we are in abroad. It's not all the time that we'll be rocking our big, big human hair. So we can buy all this small, small wig and be rocking day to day. In fact, as cheap as it is, you can use 100,000 to buy 5 wigs, to buy 4 wigs, as cheap as it is. Irun tó wọ́n jù láàrin rẹ̀ 30, 35,000. I have cheap, cheap hair that you will rock for ages. You will rock for ages. Ẹ kàn máa change different, different hair every day. Wọ́n máa béèrè pé, "Ah ah, ibo lẹ ti ra irun?" Wọ́n máa bí yín pé, "Ibo lẹ ti ra irun?" Tẹ́ bá sọ fún wọn pé is if they see you rock all this hair, they will think it's real human hair. They will be asking you, "Where did you get this? Where did you get?" I'm giving you good hair at cheap, cheap prices, wigs at cheap price. I deliver worldwide. This is my own business. Ẹ wá patronize Arẹwà o. Ẹ wá patronize mi o. Irun ni mò ń tà, wig mò ń tà o. Ẹ wá ra wig, ẹ jọ̀ọ́ o. Àwọn irun àwa gbogbo wa kọ́ la máa rówó lára irun àwọn big big woman hair. Gbogbo wa àwa tá a dẹ̀ ní gan, ojoojúmọ́ kọ́ la máa máa wọ̀ wọ́n. Ẹ wá ra àwọn blade hair báyìí tó jẹ́ àwọn wig tó fine tó yìí. Kẹ́ ẹ wá ṣà, kẹ́ ẹ wá rọ̀, kẹ́ ẹ wá ra márùn-ún mẹ́fà, kẹ́ ẹ máa change oríṣiríṣi wig lójoojúmọ́. Ẹ̀yin tẹ́ bá tán bá rí yín tẹ́ ẹ wúra tẹ́ ẹ wọ wig, wọ́n máa bèrè pé, "Ah ah, ibo ló ti ra irun èyí?" Tẹ́ bá pò lólówó ńlá, kò sẹ́ni tó máa jiyàn ẹ̀. Ibi táwọn wig tí wọ́n ṣe tán beautiful dé, wọn ò ní mọ̀ kó ń ṣe synthetic o. It's not synthetic o, no. All my hair ló wọ flat coil, ló wọ tumbler, ló wọ heat. All the hair I sell for you, you can use flat coil, you can use no synthetic, you cannot use flat coil with it, it will start burning. But all my own wigs, I'm giving you 1 year guarantee on it. 1 year guarantee on it. This is my own product. This is my own business. That's what I'm giving you guarantee on. And you know me, Arewa, I will not bring anything that I cannot patronize, that I cannot invest on to you guys. Come and patronize. Ẹ wá rarun àwọn beautiful, beautiful ẹ wà nílé tí kò owó pọ́ọ́kú ni. Àní tẹ́ bá àwọn customer mi tó ti bá mi rà báyìí, wọ́n ní àwọn èèyàn rí àwọn ń pè lólówó ńlá, kò sí anybody tó jiyàn. Àwọn kan tẹ̀ tí wá páwọn fẹ́ wá kó bone straight 30, 100 táwọn fẹ́ lọ tuta. I'm doing that one too for wholesalers. It is available as well. I have someone that I'm supplying in Ireland that buys in bulk because she bought one, she wore it, and she, in fact, she could not believe that this is the wig she bought for just 30,000. She rocked it and people were thinking it is big hair. She came back and said she wants to buy more to resell. Honestly speaking, ẹ wá rarun. I deliver anywhere in the world. Mo ń deliver worldwide, worldwide, worldwide. This is your baby girl Arewa. Ẹ wá ra irun o. Irun tó jẹ́ pé tẹ́ bá wò bá wọ́n máa jí lórí yín ni pé, "Ah ah, èló ló ra irun ẹ̀ yìí?" Ẹni tẹ́ ẹ bá sọ fún ni o, kò sẹ́ni tó máa mọ̀ o. Ẹni tẹ́ ẹ bá gbogbo ojúmọ́ kọ́ lẹ máa dé woman hair yín o.
Gbogbo wa kọ́ la dẹ̀ máa rówó ra human hair, gbogbo wa kọ́ la máa rówó ra o. Àwa tá a ní ojoojúmọ́ kọ́, ẹ wo irun náà. Ojoojúmọ́ kọ́ la máa máa lò, ojoojúmọ́ kọ́ la máa máa lo irun, àwọn irun ńláńlá bẹ́ẹ̀ yẹn. Ojoojúmọ́ kọ́. Ẹ wá ra àwọn beautiful beautiful hair báyìí. Ẹ lè fi 100,000 ra wig mẹ́rin lọ́dọ̀ ti tèmi. I'm telling you, mo dẹ̀ deliver worldwide. 100,000, ẹ lè fi ṣa wig mẹ́rin lọ́dọ̀ mi. Irun, àwọn irun tó jẹ́ pé tẹ́ bá ẹ wò náà, ẹ wo nǹkan tí mo fún yín náà. Tẹ́ bá gbé sórí báyìí, tẹ́ bá gbé sórí báyìí, wọ́n máa máa béèrè pé bó lẹ ti rà á ni. Wọ́n máa béèrè pé èló ló ra irun yín. Irun ńlá ló máa pè lórí yín. Ẹ wá patronize mi o. I'm giving you guarantee. Tẹ́ bá rà, tẹ́ bá like, ẹ dá padà, máa dówó yín padà fún yín. Fact ni. If you buy, you don't like, return, I will pay you back your money. Ibi tó sure fún mi dé nìyẹn. All the people that have patronized me, all of them, in fact, they are coming back and bringing more people. I'm even surprised the one that will say they want to resell, honestly speaking, because of the quality of the hair. You kuku might know my number is going to be on the screen. Let's talk. Hello guys, hi guys, good morning, good afternoon. Any guys, wetin I dey even with? I don greet una now. So guys, let's quickly get into this. And once again, I'm really sorry for being offline for some couple of days. I'm really, really sorry once again, but if I tell you what happened, you too, you will pity me. Honestly speaking, you will pity me because I cooked catfish, and though it's a long story, sha. Anyway, thank you for sticking around with me, my fans. Now, lot of things happen in these last 7 days. I will be taking it one after the other. After this particular podcast, I'm going to drop another one in the night again. Ìyẹn ti ìyá Tadéníkàwò ńlẹ́ o, happy birthday o. Story, story, story. Once upon a time, time, time. Ìyẹn kọ́ mo fẹ́ sọ báyìí nù. That will be later in the night. Now, Ọba Elegushi, you know, since this issue of Mohbad has come to light, a lot of allegations alleged and back and forth has been made, but most of it without no concrete evidence to pinpoint the whole thing. And even the Wunmi that is in the center of everything and the father, whatever, I don't know what their priority is. I don't know what the priority of Wunmi is, because I do not even see her to be fighting for justice of her dead husband. Anyway, story for another time. Now, yes, when the story started, Oba Elegushi was alleged, especially over that Sam Larry. Well, Oba Elegushi quickly came out to clarify and state that Sam Larry is not a member of the royal family, which we all applauded Kabiyesi Saheed Elegushi on. We all applauded him for what he did, which was the right thing to do. Now, another story just keep coming out. Mohbad is not the father of Liam. Later, we hear another one. Sam Larry is the father of Liam. Before we open eye, close eye again, it is Elegushi that owns Liam. I said it then that when people were dragging Oba Elegushi that he should come out to talk about this, to address this issue once and for all, that he should put out a press statement just like he did over Sam Larry when Sam Larry was being linked with the Elegushi Palace. You know, the king issued a press release from his office, stating everything that rárá o, ah, Morio is not a member of the Elegushi, because his surname is Elegushi does not mean he is of the royal family. But then Elegushi's surname is quite peculiar, just like Onirus. So Yeah, Sam Larry Elegushi might not be part of the Elegushi royal family. Perhaps his mother decided to do to befriend side chick of one of the Elegushi's probably brother, sister, uncle, the late a king, a late king or whatever. And Sam Larry having the surname of Elegushi. Now, back to this Gbeborun gangan. Now, yes, Oba Saheed Elegushi has been being dragged lots of times by the Bukky Jesse, even some part of the team of Wunmi. And I've seen a lot of videos, and honestly speaking, I am not happy with the way people were insulting and abusing Oba Elegushi. Honestly, we can do better than all this, guys. We can do better. I mean, what is the meaning of all this? No respect whatsoever fún orí adé. No respect whatsoever. When people were asking him to come out and debunk the news of him fathering Liam, that the king, yes, I was part of the people that said the king shouldn't come out to do any video or any debunking whatsoever, because he is a king. Ọba bá lówó ohun gbogbo ni. Yeah, ó lè jẹ́ tòótọ́. It might be true that the king slept with Wunmi Alala Nlala. It might be true that he slept with her. He's a king. So far, he was not accused of raping her. Wọ́n ní wọ́n dóra wọn ni. So a dúpẹ́ pé kò ń ṣe wípé wọ́n sọ wípé bóyá Elégùṣì bóyá ó rape ẹ̀, kò sí rape nínú gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. So he's a king, she's a lady. Kò sí big deal tó bá jẹ́ wípé bí kábíyèsí òun àti kábíyèsí jọ ní nǹkan pọ̀, bí àwọn obviously wọ́n lè má date, but kí bàbá náà dó kó possible kan dóra wọn, kò sí nǹkan tẹ́ tí ò gbọ́ rí tàbí tójú òrírí nínú ìyẹn. Ìyẹn ò kí ń ṣe news tó yẹ ká wá gbé sí orí ká máa rò káàkiri, àbí láì jẹ́ pé ọba Elégùṣì is not the first king tó máa jẹ́ pé bóyá òbò lódó kò pààyàn. Ìyá Liam náà dẹ̀kẹ̀rẹ̀ Wùmí ó kó lódó kò pààyàn. Ah, now ibi tí issue máa wà ní wípé maybe when she got married to Mohbad was the time that she decided to go and do tututusi with Elegushi, or they've done the tututusi way before she got serious and married Mohbad, because you will not tell me they were serious from day one. Anyway, tó bá jẹ́ pé tòótọ́ pé wọ́n dóra wọn o, èmi ò sọ pé wọ́n dóra wọn, but tó bá jẹ́ pé wọ́n dóra wọn tòótọ́, kò kí ń ṣe news, kò sí nǹkan tí kò ń ṣe pé àgbọ̀rú ẹ̀rí ní ayé tá a wà yìí. So ká drop yín, ò kí ń ṣe ẹjọ́ tó yẹ ká máa rojọ́ lé lórí lọ títí lọ títí. Now, claiming that the Liam is Elegushi's son, honestly speaking, I loved when Kabiyesi came out to debunk the Elegushi and Sam Larry. That was a very important thing to do. But for him to now expect him to come out and debunk that he did not sleep with Wunmi o, that he is not the one that fathered Liam. Abba, this man is a king. Ó ń dùn mí, ó ń ta mí lára wípé àwa tá a jọmọ Yorùbá la ti ń fún èyí tó jẹ́ orí la fi ń tẹ̀lẹ̀ sórí wa ò pé ní. Kí ló ń ṣe wá náà, baby? Kí ló happen náà, baby? Eh? At the end of the day, the king is said to have sued. Probably is a lie or it is true. I do not know, but everybody is sha rojoing about. Ẹ jẹ́ mo mi kì í má kọ́rọ̀ lọ́rọ̀ má sọpá mi lórí o. So a ṣáà ń gbọ́ kiri pé ó sue àwọn blogger kan, ó dà pé Tọ́lání ó Bukky Jesse, blah blah blah, some other people, and I was furious. I was angry that Kabiyesi, why, please, why would you, like, why would you stoop so low? Ah, nǹkan tí èèyàn bá ti jù lọ, èèyàn ti jù lọ. Kábíyèsí, you are over this.
Now look at àwọn riffraff, àwọn tó jẹ́ pé wọ́n tiẹ̀ tó, wọ́n ò tó staff tó ń ṣiṣẹ́, àwọn tó jẹ́ pé wọ́n tiẹ̀ tó kínní, ẹ wo wọ́n ṣe ń sọ̀rọ̀ sí yín. I mean, have any king that comes out to say he wants to sue a blogger or he wants to sue a motivational speaker or he wants to sue somebody that talks, criticize, scrutinize, àbí abuse for that matter on social media. I mean, what kind of a king is that? Ní ayé àtijọ́, you all know I'm a research historian. Ní ayé àtijọ́, àwọn ènìyàn máa ń fi ẹ̀sùn kan kábíyèsí, ìdá ó ṣe, ìdá kó má ṣe. Àwọn èèyàn máa ń fi ìrònú hàn fún kábíyèsí tó bá ń ṣe nǹkan tí wọ́n nífẹ̀ẹ́ sí, tí ìlú ò nífẹ̀ẹ́ sí. Wọ́n máa ń ṣe kí ni? Wọ́n máa ń speak up, wọ́n máa ń fi ẹ̀dùn ọkàn wọn síta, tí gbogbo wọn máa kó jáde, tó máa yá, tó máa túra ká, tí gbogbo wọn lọ palace, wọn máa pariwo ní ibẹ̀, tí kábíyèsí ẹni ókè kí mo ṣe àbá bàbá àfẹ́ ó máa ń wà. You are a king for a reason. And you know one thing about me is not only that I defend or I'm going to fight for any throne in Yoruba land that is being speak down on. Gbogbo ọba ni mo máa sọ̀rọ̀ fún, but ẹ̀ tí bá mi Ọ̀nìrìṣà ló kọ̀ máa pọ̀ jù. Ṣó ti yé eyín? Tó bá ta fèlèfèlè dé dọ́dọ̀ kábíyèsí Ọ̀nìrìṣà, ẹ máa jẹ gbajú gidi gan ni. Fàtí joke kọ́ o, fun fact ní o, apart oṣù o. Bẹ́ẹ̀ ni, mo dẹ̀ sì ń bọ̀, I'm coming o. Gbogbo ẹ̀yin bloggers Naomi, mò ń bọ̀ o, mò ń bọ̀ wá báyìí o. Àti Naomi pẹ̀lẹ́ o, mò ń bọ̀ wá. Ìyàwó àṣẹ̀ṣẹ̀ gbé, ìyàwó àṣẹ̀ṣẹ̀ gbé, ìyàwó àṣẹ̀ṣẹ̀ gbé tó lọ tọrọ pure water lọ́wọ́ bàṣẹlẹ̀ o. Tó bá dàgbà bú ẹ, máa ṣe complain, ohun ojú wa lójú ń rí, máa ṣe complain. Ó yé yín, mò ń bọ̀, mi ò tí ì dé. Mò ń bọ̀, mi ò tí ì dé. So nǹkan tẹ̀mí ń try láti sọ in a nutshell ni wípé, nǹkan tí ń try láti sọ in a nutshell ni wípé, kábíyèsí, honestly, you fall my hand. Ọba Elegushi is one of the kings that I like. Jokes apart, is one of the kings that I like. Dáadáa. Is one of the kings that I like. Tó bá jẹ́ pé mo jẹ́ pé bóyá I'm into pé ká máa dú àwọn, ó yẹ kí n ti dú ọba Elégùṣì lọ́jọ́ tó ti pẹ́. Jokes apart, mo serious you. Jokes apart, but mi ò dó wọn. Fact ni. Especially nígbà tó ń ṣe bí I think 5 years after on tó wà on throne, mo ṣáà pàdé wa ṣá, ó story yẹn ṣáà wà ṣá, but mi ò dó bàbá torí kò tiẹ̀ wù mí nú. Anyways, back to the story. Kódà èmi àti olórí Ṣèkínà gan ti jọ pàdé lóòtẹ́ẹ̀lì kan tó nà wá bọ́kùnrin kan bẹ̀. Ẹ wo, ìyẹn kan mo fẹ́ sọ. Ẹ já padà sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Now, Kábíyèsí Saheed, you fall my hand. Ẹni ọba tó bá bọ́ ta nílẹ̀ káàárọ̀ òjíire tó wá sọ wípé nítorí pé ènìyàn kan ń bú òun, èèyàn kan sọ̀rọ̀ sí òun, èèyàn kan criticize òun, èèyàn kan scrutinize òun, kán lọ ṣe kíni, kán lọ gbá a sẹ́wọ̀n, kán lówó agbára, kó sue ẹ̀ lọ court, eléyìí ò kì í ṣe ìwà ọmọlúwàbí tó yẹ ká máa bá lọ́wọ́ ọba. Bẹ́ẹ̀ ni, èèyàn lè sọ̀rọ̀ sí ọba tí ọba bá ti kọ́. Ṣé mo wípé I am not a sentimental person. Even as much as I am 100% for the throne of Kábíyèsí Ọ̀nìrìṣà, tí bàbá ó pẹ̀lú nǹkan tí Àbíkẹ́ ṣe máa ń sọ jargons lẹ́nu gbà mí pèsè bí mo máa ń bú bàbá ńgbà kan, mo máa ń sọ̀rọ̀, mo máa ń drag bàbá. Bẹ́ẹ̀ ni, tí bàbá ìgbà tí ó sọ̀rọ̀ ilẹ̀, kò sọ̀rọ̀ ilẹ̀, táwọn kan ń drag bàbá lórí ọ̀rọ̀ ilẹ̀, yes, mo jáde, mo tẹ̀ sí bá mi lójú dáadáa. I am not a sentimental person. Tí bá mi bá kọ ẹni ọba tó bá ti kọjá, there's a reason, there is what your institution, your office, you have a job description. There's a office oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀, job description office. Being a king, you have a job description. Once you step out of that your job description and start doing something else, oh, we go talk. A máa tẹ̀ sí yín lójú. Bẹ́ẹ̀ ni, a máa tẹ̀ nǹkan tá a mọ̀ ọba fún. Tó bá ti jẹ́ pé ọba ti ń ṣe nǹkan ẹ̀mí, A máa ṣe kí ni? A máa èmi o, tó bá dọ̀la, téèyàn kan bá bọ́ta pé Ọ̀nìrìṣà o, ó ṣe gbá o, owó fún mi lóyún, kò gbóyún o, ó abandon mi o, àbó dupe mi ní kinní kan mílíọ̀nù o, tí mo dẹ̀ gbá info, tí mo rí pé mo rí evidence, wàhálà máa tẹ̀ sí bá mi lójú. Ìyẹn ò mí ní wípé tó bá di ìjọ́ kejì kí wèrè kan wá sọ̀rọ̀ sí bá mi, kí n má bọ́ta, kí n má jà fún bá mi o. Please, I am that is how people do not understand me. Bẹ́ẹ̀ni. And when I was even talking about Baba then, I was dragging Baba. Gbogbo nǹkan tí mo drag Baba, ṣebí Baba dey change. They watch us and they pick. Àwọn lè má mọ̀ pé nǹkan táwọn ń ṣe ó ní nǹkan táwọn ń ṣe bóyá kò dáa àbó ó dáa, àbáwọn mẹ̀kúnnù wọ́n lè rò pé àwọn mẹ̀kúnnù ò rí tàdé ń rí. So bàbá ó ń wò every gbogbo ọba ló ń wò wọ́n dẹ̀ adjust. Yes, tó bá dọ̀la tí nǹkan kan bá ṣẹlẹ̀, even as you all know that I defend this man, defend that throne, not even him, not even Adeyeye himself, that particular throne, anybody on that particular throne, and that has to, anybody that sits on that throne, I am for that throne. So anybody that sits on that throne takes my 100 support tí mo máa jà fún anyway lórí social media, because that seat is the most controversial seat in the whole of Nigeria. In case you do not know, Onirisha's throne is the most controversial throne in the whole of Nigeria, the most talked about, the most scrutinized, the most abused, back and forth. Ó ṣe mí láàánú. I was furious then. Although Kabiyesi wasn't the one that even took Iya Esabod, that sued Iya Esabod to court. It was, I mean, it was friends, family, I mean, not even family, it was just friends, people that know Kabiyesi. I mean, it was, sorry, not even friends now, I mean, sorry, friends, àwọn ọ̀rẹ́ Kábíyèsí before he became king, ó nà ọ̀rẹ́ ẹ̀. So àwọn ọ̀rẹ́ wọn ni wọ́n gbégbèsè yẹn. Kò kí ń ṣe kábíyèsí fúnra wọn ni wọ́n gba kóòtù lọ, ni wọ́n pe lọ́ọ̀yà wọn pé kí wọ́n sue Ìyá Esabod. Rárá o, àwọn tó jẹ́ ọ̀rẹ́ kábíyèsí, èyí tí ó jẹ́ lọ́ọ̀yà nù wọn, òun ló gbégbèsè yẹn. Ó ti gbégbèsè yẹn kí kábíyèsí gan tó gbọ́. Kábíyèsí kọ́ fúnra ara wọn kọ́ ni wọ́n pe lọ́ọ̀yà, àwọn kọ́ ni wọ́n gba kóòtù lọ pé àwọn fẹ́ sue Esabod. No, it was a friend of his that did that, not him. And he was not even aware until when it was done, torí wípé ọ̀rẹ́ wọn yẹn mọ̀ pé tóun bá sọ fún wọn, bàbá máa ní pé rárá, kí òun má ṣe é, ọ̀rẹ́ mi fílẹ̀ má ṣe é. Òun ni ẹni yẹn ṣe go ahead, ló ṣe lọ ṣe before kí kábíyèsí tó gbọ́. And I was even angry then with kábíyèsí that why would you take her to court? Like, what for? Torí pé ó ń sọ̀rọ̀. Àwọn èèyàn gbé case wá ta pé ọ̀rọ̀ ilẹ̀ kò ṣe ilẹ̀. Èmi náà sọ nípa ẹ̀, mo sọ nípa ẹbẹ̀ gbàtà rí àwọn ẹ̀rí kankan, mo tẹ̀ sí bá mi lójú, mo ṣe gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ ni bàbá àjọs wọ́n settle case yẹn, torí pé mo stand fún kábíyèsí lẹ́nìí. Tí kábíyèsí bá ṣe nǹkan tó ti kọjá ọ́fíìsì ọba tó yẹ kí wọ́n gbọ́jú mọ́, èmi máa sọ̀rọ̀ sí wọn o. Tí sọ̀rọ̀ dẹ̀kẹ̀rẹ̀ kò ń ṣe wípé bí a ká sọ̀rọ̀ ká bú wọn, ká ba lè máa. We are in the 21st century. We are in the 21st century. Gone are those days. So we can actually direct our leaders, our traditional leaders, in some things. They might not know it is wrong. Àwa la tá bá ti rojọ́ nípa ẹ̀, wọ́n adjust. And he does. Kábíyèsí adjust. He's the kind of person that listens to advice. If you know him one on one, forget all the jagbadantis you are hearing about him. If you know him one on one, and there's one thing about kábíyèsí, wọ́n máa ní pé èèyàn ní ajé, pé ajé, kíyàn ní àìsíkì, kíyàn ní good luck, kábíyèsí number one. If you know kábíyèsí pé orí rí, o wà fortunate láti wà ní premises pé orí ẹjọ́ wà one on one, tó o bá make ẹ̀ nílẹ̀ ayé ẹ̀, gbàgbé, gbàgbé, kò síbi tó ti lọ wí ọṣẹ náà, o ò lè make ẹ̀ mọ́. Go and look at the people that started. Go and look at everybody that associated with kábíyèsí. At a time in their life, they started upgrading. Kò ń ṣe pé bóyá bàbá ń gbowó fún wọn o, kò ń ṣe pé bàbá ń fún wọn ní contract o, ṣùgbọ́n ilé ayé wọn máa change ṣáá ni. Ìwọ tó bá ti ń fi inú kan bá bàbá ṣe. Back to this one. So ojoojúmọ́ làwọn èèyàn ń bú president, ààrẹ orílẹ̀-èdè, Ọba Elégùṣì. Ojoojúmọ́ ni wọ́n ń bú.
Ojoojúmọ́ ni àwọn èèyàn ń bú ọba Olúwo of Ìwó, ìyẹn ọba Ìwó, Mr Ìwó lèmi máa ti ń pè wọ́n anyway, ìyẹn Olúwo of Ìwó. Àwọn èèyàn ń sọ̀rọ̀ sí lójoojúmọ́. Mélòó lẹ ti rí tó ti sue lọ court? Àwọn èèyàn sọ̀rọ̀, kí ló ń sọ? Àwọn èèyàn sọ̀rọ̀ nípa yẹn, mélòó ló ti gbé lọ court? Even nígbà tí ìyàwó yẹn lọ tó bọ́ta tó sọ oríṣiríṣi bí Olúwo tó ṣe ń ìyá kan tata níwájú palace bọ́, ọmọ ìyá yẹn ó mu ó wo olórí matrimonial bed wọn, cook wọn kan ó ń dó cook wọn lórí bed wọn. Gbogbo ọ̀nà ọmọbìnrin yẹn sọ, ẹ lè kò bọ́ta kó wá sọ anything. Àwọn èèyàn drag ẹ̀, wọ́n bú, wọ́n ṣe oríṣiríṣi. You will not see Oluwo did not till tomorrow. Sure, you think Oluwo did not know that people are abusing him? He knows. And all those things that he's doing, controversial things that he's doing, how many of you people know Iwo? Some people don't even know Iwo existed until when we started knowing this Ọba Olúwo. Gbogbo àwọn nǹkan tó ń ṣe yẹn, publicity stunt ní kéèyàn àwọn Yorùbá lè rántí pé, and ó dé nínú àwọn nǹkan tó ń ṣe yẹn, ó ṣe kí ni, oríṣiríṣi development ló ti wá sí Ìwó. Àwọn èèyàn gbàgbé Ìwó, wọ́n ti rántí Ìwó nísìn. Àwọn èèyàn ń bú dọ́là lórí social media Ọba Elégùṣì. Èèyàn mélòó ni Olúwo ti sue? Èèyàn mélòó ni ọba Olúwo ti sue? Tó bá wà nípò àgbà, nípò aṣíwájú, tó wá sọ wípé ara ò ní gbẹ̀gbin, ìwọ tó mọ̀ pé ara ẹ kò lè gba ìgbín, ó lè wà nípò aṣíwájú, torí gbogbo èèyàn kọ́ ló máa rá bàbà, ló máa lick ass ẹ̀. No, gbogbo èèyàn kọ́ ló máa. Àwọn èèyàn máa wà tó jẹ́ pé ìṣe wọn máa sọ̀rọ̀. Àwọn ẹ̀mí dẹ̀ máa ṣe kí ni, nítorí ìfẹ́ tán nífẹ̀ẹ́ wọn á dákẹ́, wọn ní sọ. So I don't understand why you will now come out to say you want to sue. Let them keep saying whatever they want to say. Ẹ bá sùn ẹ̀wọ̀n, ẹ̀yin lẹ bí ọmọ yẹn, ẹ̀yin kìíní kan kìíní kan. Kí ló kàn yín pẹ̀lú gbogbo ìyẹn, kábíyèsí? Kí ló kàn yín? Kí ló kàn yín pẹ̀lú family wọn? You don't need, like, you don't even need to bother yourself over something like that. You do not need to bother yourself over things like that. Now look at how you are being dragged. Look at how you are being dragged back and forth. I mean, wá odidi báwo lọba ṣe máa lọ sue ọ, sue someone that you are supposed to be, I mean, oh, like, ó ń funny sí mi kí ọba máa sue ènìyàn nítorí pé wọ́n sọ̀rọ̀ ẹ̀ àbí torí pé wọ́n bú u. Ojoojúmọ́ kọ́ lẹ̀ ń bú president. Mélòó ló ti gbé lọ sí ọgbà ẹ̀wọ̀n? Mélòó ló ti arrest, ló ti sue? Ẹ mọ gbogbo èébú ayé yìí tí wọ́n bú Buhari. Ẹ jọ̀ọ́ o, mélòó ni àwọn èèyàn tí Buhari ti gbé lọ kóòtù o? Ìwọ tó o bá jẹ́ aṣíwájú, o máa ní thick skin. Àwọn tó máa bú ẹ máa bú ẹ. In fact, àwọn tó máa bú ẹ kùn lójú máa bú ẹ kùn. Gone are those days. Ọba tó bá ta fẹ́lẹ́fẹ́lẹ́ á kú sẹ́wọ̀n. I can decide to walk past a king and not greet him, tí ò sí nǹkan kan tó máa ṣe. Fact mo sọ, apart tí ò sí nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀. Ọba òkè lè gbé ìgbésẹ̀ pé ó yá, ẹ lọ bẹ́ orí ẹni yẹn, ẹ̀wọ̀n nílùú ọba náà máa kú sí. Ọba Àkúrẹ́ lọ́jọ́ kìíní àná tó da acid sára ìyàwó ẹ̀, ẹ̀wọ̀n ló ti bára ẹ̀. Fact ni. Ṣùgbọ́n ibi tíyàn bá ti ń pè lórí, kíyàn má fi tẹ̀lẹ̀. Kábíyèsí, I don't know who advised you to gbé this ìgbésẹ̀, but you ridiculed yourself, you ridiculed that throne, because this is just a dirty thing. It's a dirty word, because people are saying you slept with Wunmi abi you fathered Liam, so for that reason you are now suing people. I mean, do you know, like, do you know how ridiculous that sounds? Do you know how ridiculous that sounds? Àmọye allegations. It doesn't make it to be true. It doesn't know if it is true, fine. If it is not true, fine. Tọ́ máa ní pé ẹ dówù mí, tẹ́ ẹ̀dẹ̀ dó ń tòótọ́. Tọ́ máa ní ẹ dówù mí, tẹ́ ẹ̀dẹ̀ dówù mí. Tẹ́ ẹ bá dó, ẹ fi ń fẹ́ lánìí ọba náà yín. Ẹ fi ń ṣọlá, ẹ fi ń fọlá ni, tí ò sí nǹkan kan tí kò sẹ́ni tó lè arrest. Tó bá jẹ́ ilẹ̀ father ẹ̀, nobody will arrest you. Tó bá jẹ́ pé tòótọ́ lẹ dó o, ta ni Jupiter tó fẹ́, ọlọ́pàá wo ló fẹ́ gbé yín sí pé ẹ dó? So I don't like it really ridiculed you. Honestly speaking, I was furious and I was embarrassed that why will Kabiyesi say he wants to be suing people because they said Is the father of Liam, àbí he dated kinní kan, àbí he killed Mohbad because of kinní kan kinní kan. Many people do not even hear all those things. It is when you now brought that you want to sue these people that many people now started to go and be watching the videos of all those people, what they said about you. Ẹ̀yin gẹ́gẹ́ tí jẹ́ kọ́rọ̀ yẹn tó wá go more viral. Honestly speaking, you are a king, for crying out loud. You need to have a thick skin. Let them talk, let them talk yo. Nígbà tí wọ́n ti gbé rally wá síwájú elí palace yín pé ọba o, ẹ̀yin lẹ bí Liam o, ẹ̀yin lẹ pa Mohbad nítorí Liam o, ìgbà o, kò sí nǹkan tó jọ kábíyèsí. So kí ló wá fa gbogbo eléyìí? Kí ló fa pé so kọ́ má sọ̀rọ̀ yín, kọ́ má dárúkọ yín, so kọ́ má sọ̀rọ̀ yín? Ojoojúmọ́ lẹ̀ ń bú president yín. Ó ti fọlọ́pàá gbé gbogbo yín, àbó ti arrest, àbó ti sue gbogbo yín sí court. Ẹ́ ìyẹn ìrẹ́ ìwọ ọba ká ìwọ ìyẹn ìrẹ́ ọba Saheed Elegushi, aṣíwájú tó jẹ́ aṣíwájú tó jẹ́ bí ọ̀gá. Have you not abused it before? Did he sue you to court? You are a leader. You need to be a leader. Leader máa ń gba ẹ̀gbin sára nígbà míì. Bí ọba ṣe ń gba, ọba máa ń gba ìwọ̀sí, ó máa ń gba ẹ̀gbin, ó dẹ̀ tún máa ń gba iyì náà. Ó kàn jẹ́ pé iyì ló máa ń pọ̀ ju ẹ̀gbin lọ tí ọba máa ń gbà. So ọba tó ń gba iyì ní 90%, tó bá wá gba ìdàkejì ẹ̀ ní 10%, kò tí ì pọ̀ jù. Kò ì ṣe kí ni, kò ì pọ̀ jù. Tó bá tiẹ̀ ń bèè lọ́wọ́ yẹn, kò yẹ kó máa kọ̀ dáhùn pé ọmọ kékeré ló ń ṣe wọ́n. You are way too much, way too big for you to now start coming out and start saying hello, àwọn ọlọ́kìnrin sí o, I don't know Wunmi, I don't know Mohbad, I don't know. I mean, you are way more than that. And to now come out and say you want to sue this one because they said you did this and this, I mean, you just ridiculed your throne, you ridiculed yourself, and you ridiculed your throne. Honestly speaking, you ridiculed your throne. Let them talk. Why won't òkú tó kú wọ́n rojọ́ ẹ̀? Let them talk. Tó bá lẹ́yìn lẹ́bí Liam, ṣé DNA wà tó ti ascertain ẹ̀? Kò sí. Tó bá lẹ́yìn dówù mí, ṣé wọ́n ká kínní yín nínú kínní ẹ̀? Wọ́n ò ká. Tó bá dẹ̀ pé tòótọ́ náà lẹ ṣe ni, àmì kò sí láì fínú ẹ. Ẹ̀yin nìkan kọ́ lọkùnrin tí Wùmí dórí. So kí ni big deal tó wà nínú yẹn? Àbí kí lójú ò rí rí? Torí kò yé mi. How is this supposed to be news? I don't understand. How is two people that are actually doing to see supposed to be news that is amusing us? I still don't get that aspect. But kábíyèsí, you really fall my hand. Ah, level tí mo gbé ọ kábíyèsí sí, in fact, wọ́n já rank. No, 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 wọ́n já rank, wọ́n já rank. Ẹ gbọ́ Wàsíù ni agbọ́ má bí wọ́n, agbọ́ má bí wọ́n, kó gbà yòókù sí wọn lára. They will talk. Ojoojúmọ́ kọ́ lọ́run máa sọ̀rọ̀ yín ní dáadáa. Ó máa nígbà tí wọ́n ò ní sọ̀rọ̀ yín dáadáa. Ó máa nígbà tí wọ́n máa allege nǹkan mọ́ yín. Ó máa rẹ̀ nígbà tí wọ́n ò ní allege nǹkan mọ́ yín. Ó máa ń ṣẹlẹ̀. Aṣíwájú máa ń gba gbogbo ẹ̀ mọ́ra ni. Aṣíwájú máa experience gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ni. Ìgbà tí the late Aláàfin wà láyé, bí bàbá ṣe ń fẹ́ wọn kékeré, ẹ ṣe ẹ rò pé tí bàbá di pé bàbá ò gbọ́ pé àwọn èèyàn ń bú wọn lẹ́yìn ní gbogbo the whole world pé àwọn ọmọ ọlọ́mọ ni bàbá ń kó sábẹ́, ni bàbá ń lo kinní wọn, ṣe rò pé bàbá ò gbọ́ ni? Abẹ́rẹ́ pé bàbá ò gbọ́, abẹ́rẹ́ pé àwọn èèyàn sọ ẹjọ́. Ó wá ti di blogger mélòó àbí speaker mélòó tí the late Aláàfin sue lọ court nítorí pé wọ́n sọ wípé kinní kan? I mean, you don't do all those things. How can you call yourself a whole king, a traditional leader, and say you want to be suing people to court because they say something about you? Either what they said about you is true or not. You are a king for that matter. Bóyá tòótọ́ nìkan tán sọ o, bóyá irọ́ ni wọ́n pa o, kò wá kò ṣẹ́rí kò àmọ́ ni kò ń ṣe the main bone of contention. That's not the main point. There is not evidence that you and Mohbad were friends in the first place. There is no evidence that you and Wunmi has been seen together before. Nothing like that. Ọ̀nà bí mo ṣe rí lawsuit yìí, ah, bí mo ṣe like kábíyèsí tó kọ̀ fọ́ hand mi ni pé kí ni gbogbo eléyìí náà? Ẹ wá ráwọn èèyàn wá bọ̀tà, wọ́n bẹ̀rẹ̀ sí ní tẹ̀ sí yín lójú, wọ́n bẹ̀rẹ̀ sí ní bú yín, wọ́n bẹ̀rẹ̀ sí ní yàkàyàkà yín. Àbí kábíyèsí ẹ̀ mọ̀ tó ń jẹ́ social media ni?
And you are one of those private kings. You are one of those private kings that keep things private in your family. Look at how you are exposing yourself. How can you say you want to be suing bloggers? Àbí mi ò, àbí ó ń sàn bákan létí mi. Gbogbo àwọn aṣíwájú, ẹ mọyì èpè tí Sanwó-Olú ń gbà lójoojúmọ́ ni? Ẹ mọyì àwọn èpè tó ń gbà lójoojúmọ́ ni? Mélòó ló ti wá sue lọ kóòtù? Mélòó ló ti gbé lọ kóòtù? Mo béèrè ní o, because I don't understand. Mélòó ló ti gbé lọ kóòtù nítorí Ọlọ́run? Tó dídí ọba aládé máa sọ pé òun fẹ́ máa sue ọmọ Yorùbá tó yẹ kó jẹ́ ọba lé lórí, kó ipò òun fẹ́ máa gbé lọ kóòtù nítorí pé ó sọ nǹkan àbí torí ó bú òun. Odidi ọba aládé. Kábíyèsí, you fall my hand. Ẹ wo, ẹgbẹ́ ẹ kó sì lọ. Ah, in fact, ó dùn mí gan. Kábíyèsí, fall hand mi gidi gan ni. Ah, level tí mo gbé yín sí, in fact, ẹ já rank ara yín, ẹ já rank ara yín. A whole king kọ́ máa sọ kẹ́ wọ́n máa bọ́ta pé I want to debunk kìnnìkan kìnnìkan. People expecting to do that. I was against that. You are way more than that. Kí ló kàn yín? Let them talk. How can you expect a king to come out and start saying he wants to debunk this? Like, what are you taking him for? A hip hop artist àbí an Afrobeat artist? What are you taking a whole king for? And then are you expecting the king to come out and start saying, "Oh yeah, let's go and do DNA with"? I mean, he's a king.
Ẹ wá bà gbogbo ẹ̀ jẹ́, ẹ wá bọ́ta pé ẹ fẹ́ sue. Ah ah, no, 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 no. Ẹ wo, no, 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 no. Ah, this man, in fact, ah, bí mo ṣe máa support yín tó, you fall my hand. Honestly speaking, you fall my hand. Uh-uh, you fall my hand. Àwọn èèyàn ọmọ tó yẹ kí ọmọ, yeah, for you to be a king, you need to have a kingdom. So in your kingdom, àwọn ọmọ kingdom yìí tó máa bú yín, ẹ máa sue gbogbo wọn lọ kóòtù, torí gbogbo yẹn láti máa praise yín, kí kò wá ní anybody tó máa bú yín àbí tó máa sọ̀rọ̀ sí yín, torí pé ẹ̀yin ò búyàn rè àbẹ́yìn ò sọ̀rọ̀ séyàn rè, àbí kí ni ká ti máa gbọ́? So tó bá ti bú ọba báyìí, kó ọba máa gbé wọn lọ kóòtù ni. Tó máa ti sọ̀rọ̀ sọ ọba bá ṣe nǹkan, tó máa ti sọ̀rọ̀ báyìí, kó máa gbé wọn, kó máa fọlọ́pàá gbé wọn ni. Kí ló dé? Ṣé báwọn baba ńlá yín, ṣé bí àwọn baba ńlá baba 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 yín ṣe ń ṣe nìyẹn ni? They don't do it like that. They do not do it like that. Kò ń ṣàkọ́kọ́ lẹ́yìn nǹkan bẹ́ẹ̀ máa ṣẹlẹ̀, kò ń ṣe kejì, kò ń ṣe kẹta. So honestly, Saheed Elegushi, I mean, this thing fall my hand. It is very, very messed up. Big messed up. Tó máa ní kí àwọn ọba tó yẹ pé kó sue àwọn èèyàn ọ̀ ní number one, Olúwọ̀fù, èpè tó ń gbà lójoojúmọ́, mélòó mélòó ló ti gbé lọ court? Mélòó ló ti sue lọ court nù wọn? Ah, honestly, baba Elegushi, you fall my hand jàre. Ah, ẹ wo, ẹ kóra yín sẹ́gbẹ̀ẹ́ kan. Very annoying.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, gbogbo ẹ̀yin olólùfẹ́ Àgbo Ìbílẹ̀ Solution. Ẹ ṣé, mo dúpẹ́ fún gbogbo ìfẹ́, ìdùnnú, ìfọkànbalẹ̀ tẹ́ ẹ ní lórí mi pé ẹ trust ọmọ yín Àgbo Ìbílẹ̀ Solution. Torí ẹni téèyàn ò bá rí tó bá send owó síyàn, ó trust ẹ ni. Torí a lot of scammers wà ní everywhere, all over the world. Àwa gan wọ́n scam àwa gan. Kọ́lọ́run kó ṣàánú wa. Ah, mo dúpẹ́ pé ẹ trust wa. Mo dẹ̀ dúpẹ́ pé ẹ rí ọjà yẹn gbà in time. Ẹ dẹ̀ ní patient pẹ̀lú wa. Thank you very much. Mo fẹ́ sọ nǹkan kan lórí program mi lénìí, which is tí mi tí mú wá sí program for a long time. This is the first time I'm going to say it. Ẹni tí ó bá fẹ́ ra nǹkan ní Nàìjíríà, tó ń wẹ́ni tó máa help wọn, tó bá fẹ́ bá wọn ra nǹkan, I charge, we charge on it ṣá, but a máa bá yín get anything tẹ́ bá fẹ́ get fún àwọn olólùfẹ́ yín tẹ́ ní Nàìjíríà, a bá yín deliver fẹ́ nìyẹn. Tẹ́ bá nífẹ̀ẹ́ sí, ẹ kàn sí Àgbo Ìbílẹ̀ Solution, a máa bá yín get ẹ̀ anytime, any day. And then a tún ní another one tó jẹ́ pé ẹni tó bá dé tí ò rẹ́ni sóúnjẹ, àbí wọ́n fẹ́ sóúnjẹ, àbí wọ́n need èèyàn tó máa ṣe package of different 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 food fún wọn. Tẹ́ bá need ẹ̀, ẹ pa Àgbo Ìbílẹ̀ Solution, á wà kánpé fún yín anytime, any day fún yín, á wà fún yín ni. Ẹ ṣáà pè wá, àwa ready fún yín. A bá yín deliver any portion tẹ́ bá fẹ́, quantity tẹ́ bá ti fẹ́, máa bá yín ṣe. So ẹ jọ̀ọ́, ẹ má jìnnà sí wa. Ẹ try láti pè wá lórí aago 07063559591, 07063559591. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi lókè òkun àti ní Nàìjíríà, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ jọ̀ọ́, keep on supporting Àgbo Ìbílẹ̀ Solution. Thank you so much. Ẹ kú àlàjá ọdún, ẹ̀mí á ṣe púpọ̀ ẹ̀. A máa ṣe 2023/2024 ní ayọ̀ àti àlàáfíà. Ẹ̀mí wa rí 2024 in Jesus' name. Amen. Ẹ ṣé, mo dúpẹ́. Mo tún wá sórí ètò mi, Àgbo Ìbílẹ̀. Ẹ máa rí show mi ní ọ̀dọ̀ SMC Arẹwà ní side YouTube. Tẹ bá lọ sórí YouTube, ẹ máa rí SMC Arẹwà lórí YouTube. Ibẹ̀ lẹ máa ti rí Àgbo Ìbílẹ̀ Solution. A tún wá polówó àgbo wa, àgbo arthritis, àgbo diabetes, high blood pressure, àgbo fertility, àgbo period, tí period yẹn bá ṣe ségesège, tí ò bá settle, tẹ́ni yẹn bá dẹ̀ fẹ́ wá tó fẹ́ conceive, a ní àgbo fún un. So anytime ẹ pè wá. A ní àgbo ìdákọ̀lẹ̀, a ní àgbo àfàtọ̀, a ní àgbo jẹ̀dí, ọ̀pẹ́ ẹ̀yìn, àtàlẹ̀ 3 in 1, gbogbo ẹ̀ la ní lọ́wọ́. So a ní ọṣẹ, ṣe ti rí ọṣẹ lèmi ń lò, ṣe ti rójú mi báyìí? Ṣe rí pé àgbo ìbílẹ̀ ń fresh fún yín every day. This is just a lipstick I have here. And a ní ọṣẹ tó máa mú ara yín mọ́ àlátò gidi tẹ máa wà okay. Natural kan, natural la máa ń lò. So tẹ bá ti ready, ẹ lọ bèrè gbogbo àwọn tó rọṣẹ́ mi. Wọ́n padà wá láti order another one ni. So tẹ bá ti ready, ẹ kàn sí Àgbo Ìbílẹ̀ Solution. I'm here for you people. Thank you so much. So mo wá lórí àgbo mi lénìí. Ṣe rí eléyìí? Àgbo tẹrí yìí, àgbo àwọ́ká ni. Arànmọ́léegun, tí ẹsẹ̀ bá ń ròyàn, tí gbogbo ara ń ròyàn, tí orúnkún ẹsẹ̀ ò jẹ́ ká lè rìn dáadáa, àgbo àwọ́ká leléyìí. Àwọ́ká yẹn, ìgbà míì ẹsẹ̀ kan ló máa dúró sí, ìgbà míì ẹsẹ̀ kejì, èèyàn máa máa leap. Èmi gan ń ṣe mí, tó bá jẹ́ pé alágbo ni mí ni màá ti máa ké pàkìrì pé mo lọ sọ́dọ̀ doctor. But lágbára Ọlọ́run, tọ́lọ́run ṣe mí, gbogbo ẹ̀ ti lọ. Àwọ́ká sísè wà, àwọ́ká rírẹ wà. Tí bá need ẹ̀, ẹ kàn sí Àgbo Ìbílẹ̀ Solution. A ní 3 in 1, 3 in 1, jẹ̀dí, ọ̀pẹ́ ẹ̀yìn àti alẹ̀. This is 3 in 1. Ṣé three? Jẹ̀dí, ọ̀pẹ́ ẹ̀yìn àti alẹ̀. Ṣé rí item yìí sí item mi lọ sí Amẹ́ríkà lọ́la. This is for my customer. But a kì í ṣe sílẹ̀. Tá bá ti rí ẹni tó fẹ́ order la máa ṣe, la máa package ẹ̀ fẹ́ nìyẹn. Tá bá ṣe sílẹ̀, ó máa bàjẹ́. Ṣé understand? Everything is fresh. A ní àgbo infection fọkùnrin, infection fóbìnrin, infection fọmọdé, infection fàgbà. Tẹ́ bá need àgbo infection ọkùnrin lélẹ̀. Eléyìí ń lọ sí Dublin. So ẹ jọ̀ọ́, ẹ kàn sí wa. A máa bá yín ṣe, a máa bá yín send ẹ̀, ẹ dẹ̀ máa rí àgbo yín, ẹ dẹ̀ máa rí changes. Ẹ jọ̀ọ́, anytime ẹ pa Àgbo Ìbílẹ̀ Solution. A ní àgbo jẹ̀dí, normal àgbo jẹ̀dí, jẹ̀dí àtọ̀pẹ́yìn, normal one lélẹ̀. Ṣé ti rí? So anytime tẹ́ bá ti need, ẹ pè wá, a ṣe fún yín. Ṣé rí àgbo eléyìí, àgbo kan rèé náà lélẹ̀. Tẹ́ bá need ẹ̀, ẹ pè wá, àgbo jẹ̀dí náà ni. Ṣé rí àgbo tí mo mú dání tó ṣe kéré yìí, small by mighty ni. Ṣé ti rí lè? Bó ṣe kéré, akéré korò ni wọ́n máa ń pè é. Fún obìnrin tó máa ń ṣe nǹkan oṣù, tí nǹkan oṣù ẹ̀ ń kéré, tó ń dùn nínú, tí gbogbo abẹ́ inú ń dùn, tí ò lè lọ. Ṣé ti rí? Jẹ̀dí, ọ̀pẹ́ ẹ̀yìn àti alẹ̀. Ṣé rí item yìí sí item mi lọ sí Amẹ́ríkà lọ́la. This is for my customer. But a kì í ṣe sílẹ̀. Tá bá ti rí ẹni tó fẹ́ order la máa ṣe, la máa package ẹ̀ fẹ́ nìyẹn. Tá bá ṣe sílẹ̀, ó máa bàjẹ́. Ṣé understand? Everything is fresh. A ní àgbo infection fọkùnrin, infection fóbìnrin, infection fọmọdé, infection fàgbà. Tẹ́ bá need àgbo infection ọkùnrin lélẹ̀. Eléyìí ń lọ sí Dublin. So ẹ jọ̀ọ́, ẹ kàn sí wa. A máa bá yín ṣe, a máa bá yín send ẹ̀, ẹ dẹ̀ máa rí àgbo yín, ẹ dẹ̀ máa rí changes. Ẹ jọ̀ọ́, anytime ẹ pa Àgbo Ìbílẹ̀ Solution. A ní àgbo jẹ̀dí, normal àgbo jẹ̀dí, jẹ̀dí àtọ̀pẹ́yìn, normal one lélẹ̀. Ṣé ti rí? So anytime tẹ́ bá ti need, ẹ pè wá, a ṣe fún yín. Ṣé rí àgbo eléyìí, àgbo kan rèé náà lélẹ̀. Tẹ́ bá need ẹ̀, ẹ pè wá, àgbo jẹ̀dí náà ni. Ṣé rí àgbo tí mo mú dání tó ṣe kéré yìí, small by mighty ni. Ṣé ti rí lè? Bó ṣe kéré, akéré korò ni wọ́n máa ń pè é. Fún obìnrin tó máa ń ṣe nǹkan oṣù, tí nǹkan oṣù ẹ̀ ń kéré, tó ń dùn nínú, tí gbogbo abẹ́ inú ń dùn, Tí ò lè lọ ibi iṣẹ́, tó máa máa ké pain upon pain. Ṣe rí nǹkan kékeré tẹ rí yìí? It help a lot, a lot of people ló ti help. So ẹ kàn sí wa kẹ́ ẹ ra àgbo yìí. Ó máa useful fún gbogbo wa torí ó useful fún èmi náà. Ẹ ṣé, mo dúpẹ́. God bless you. Ṣe rí, a wá ní àgbo ọfà. A wá ní àgbo ọfà. Àgbo ọfà yẹn, tí nǹkan bá rìn ní ara èèyàn, àgbo ọfà òun rèé. Tí nǹkan bá rìn ní ara èèyàn, ẹ jọ̀ọ́, ẹ ra àgbo yìí. Ọṣẹ ẹ̀ lélẹ̀. Ṣé ti rí ọṣẹ? Àgbo ọfà ní ayé ò ní ta wá lọ́fà tọmọtọmọ. So ọṣẹ lélẹ̀, àgbo ẹ̀ lélẹ̀. Ẹ máa fi ọtí sínú ilé, ẹ máa fi ọtí sínú ilé. Tẹ bá ti ready, ẹ kàn sí wa, á wà pẹ̀lú yín. Ṣe rí, a ní àgbo fertility treatment fún àwọn tó ń wojú Ọlọ́run. Ṣe rí fertility lélẹ̀? Ṣe ti rí set of fertility? There are three set kan lélẹ̀, ó kọ ẹyọ kan. So tẹ bá ti ready, ẹ pè wá. Fertility fún àwọn tó ń ṣe nǹkan oṣù, kì í ṣe àwọn tí ò ṣe nǹkan oṣù. Tẹ bá fẹ́ àgbo nǹkan oṣù, tí ẹni tó bá fẹ́ rí period ẹ̀, tí period ò bá wá mọ́, tẹ sì fẹ́ bímọ sí, tí period yẹn kàn six, ẹ kàn ságbo ìbílẹ̀. A máa help, a máa bá yín send àgbo. Ẹ máa ṣe onísísè, ẹ máa ṣe onírèrè tó jẹ́ pé period yẹn máa wọ́ dẹ̀ máa flow dáadáa. Ẹ understand? A ní gbogbo ẹ̀ lọ́dọ̀ wa. Ẹ pè wá sórí Àgbo Ìbílẹ̀ Solution lọ under SMC Arẹwà. Kíní àwọ́ká lélẹ̀, ẹsẹ̀ la máa fi ń wọ́ gbogbo ogun ẹsẹ̀ tó ń dùn wá. Tẹ bá dẹ̀ fi wọ́, tẹ fi massage ẹ̀, gbogbo ẹ̀ máa release yín. So òun lélẹ̀. A ní òrí fún irun. Òrí rèé fún irun, shea butter thirty thirty thirty, mix everything tá fẹ́ mix mọ́. Irun anti breaking ni o. Irun yẹn ń jẹ́ wájú ni o. Wàláì kí n sọ̀rọ̀ ẹnu ẹ lò. Gbogbo ẹ̀ máa jáde síta ni. Àwọn tó ti rà, wọ́n sì ń béèrè sí i. Ọṣẹ, ṣe ti rójú mi? Skin yẹn ń glow ni o. A ní ọṣẹ wá, rọṣẹ wá o. Natural soap ni o. Ṣe ti rí? This is 1 litre natural soap. Òun ni kẹ wá rà. Ṣe ti rí? Anytime, any day you call us, we are here. Thank you so much. We love you so much. I love all my fans. We love you so much. A ní sweetener, beads, bead sweetener, honey sweetener, candy sweet. A ní powder. Any sweetener tẹ́ bá fẹ́, tó bá yẹ pé talábẹ́ ni, a ní. Tó bá jẹ́ pé tightening ni, a ní. Àdódùn oríṣiríṣi tí daddy wọ̀ ní fi lọ wò ta. Ẹ̀yin náà, gbogbo ẹ̀yin tẹ́ wà lọ́hùn, ẹ máa lo bead. Tẹ́ bá lo bead sídìí, tẹ́ bá shake ẹ̀, nǹkan daddy wa náà á lè dìde, á lè sí yín. Inú wọn náà dùn, á dùn sí yín. Wọ́n á wà happy, ẹ̀yin náà á wà happy. Kò dáa. Ẹ kàn máa gbára dúró, ẹ̀yin náà ṣara gbérégbé, ẹ fi wọ́n lẹ̀ bẹ́ẹ̀ kán máa ṣiṣẹ́. Àwọn kan náà ní iṣẹ́, ẹ jẹ́ ká jọ ṣe o, kó lè ṣeé ṣe fún wa. So tẹ́ bá fẹ́ any sweetener, ẹ kàn sí wa. A bá yín ṣe, a bá yín send ẹ̀ sí yín, ẹ̀yin olólùfẹ́ Àgbo Ìbílẹ̀. Thank you so much. I really appreciate you people. Ẹ kàn sí anything tẹ́ bá need, ẹ kàn sí mi, Àgbo Ìbílẹ̀. Bí ṣe wà mí nílò ju o. Anything wey tẹ́ bá fẹ́ send mi, màá lọ fún yín. Ẹ ṣáà pé Àgbo Ìbílẹ̀ Solution lọ́ndà SMC Arẹwà lórí YouTube. Ẹ kàn sí wa. Mo wà fún yín. Ẹ pè mí lóru, màá dìde. Bẹ́ẹ̀ pè mí lálẹ́, màá dìde. Bẹ́ẹ̀ pè mí láàárọ̀, màá dìde. I'm here for you guys. Thank you so much. I really appreciate you people. Thank you, thank you, thank you, thank you so much. Mo dúpẹ́, mo ẹ wo kúnlẹ̀ mi rè. Ẹ ṣé, mo dúpẹ́. Thank you so much. I really appreciate you that you people trust me a lot and sending me message and buy market from me. Thank you so much. God bless you. I love you. I love you. I love you. Merry Christmas in advance. Thank you so much. God bless you all.
Ẹ jọ̀ọ́, ẹ wá náà. I'm sorry, I'm going to say this one in Yoruba because it has to do with Yoruba nation. Concerning the incident that happened in at Ibadan, I think day before yesterday, where some guys that call themselves Yoruba Nations, I think Yoruba Nation soldier, àbí Yoruba Nation, whatever they call themselves, but they are of the group of Dupe Onitiri. Níwájú Ọlọ́run àti ènìyàn, èmi ò tẹ́ mọ̀ wípé Àwọn tó ń rojọ́ Yorùbá Nation pé wọ́n sì ń rojọ́ Yorùbá Nation wà láì, torí pé mo ti believe pé kò sí nǹkan tó ń jẹ́ Yorùbá Nation. Like, everybody mọ̀ pé Yorùbá Nation kan kò sí níbi kankan. On a very good day, gbogbo àwọn agitators yẹn, gbogbo wọn fi ń kówó jọ, wọ́n fi ń kọ́rọ̀ jọ ni. Majority wọn tó wà lábúrò kò sí ètò lọ bí iṣẹ́ mọ́, wọ́n jókòó síbẹ̀ pẹ̀tẹ́ pé ẹ̀ ń donate owó, ẹ̀ ń ṣe gbogbo ẹ̀. Wọ́n dẹ̀ mọ̀ fún ara wọn pé kò sí nǹkan tó ń jọ tó jẹ́ Yorùbá Nation, kò happen anywhere. But ẹ mi ò fẹ́ bẹ afẹ́. We want it, we need it, we should have it, ṣùgbọ́n kò sí nǹkan kan tó jẹ́ tó jọ. Ẹ̀jẹ̀ gbẹ̀yìn sẹ́gbẹ̀ẹ́ kọ̀yìn tí mo fẹ́ sọ lẹ́nu. Wọ́n wá kọ́ àwọn ọmọ Onítìrí o, àwọn tó gbọ́dọ̀ Yorùbá Nation sójà o. Yorùbá ẹ̀ Dúpẹ́ Onítìrí náà bọ́ ta sọ́ the video tóun náà ń ṣe fídíò ẹ àti gba Yorùbá Nation, Republic of kìnìkan kìnìkan ẹ kìnìkan kìnìkan English. Ó ṣàṣọ àwọn òyìnbó yẹn pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀. Àtúrí another video bí sọ pé wọ́n ti ń ṣe swearing fún ààrẹ wọn. You swear pé mo rò pé gbà tí mo rí àwọn fídíò, mo kàn ń rẹ́rìn pé this one is just spy, this one, this is just comedy. Jokes apart, èmi ti believe pé comedy lásán ni gbogbo eléyìí jàre, àbí? Are there is anybody like at same people actually taking Dúpẹ́ Onítìrí and the èrè tuntun péré ní ààrẹ pé wọ́n ti sign wọn in? Like, I don't understand. Dúpẹ́ Onítìrí, ṣé ó ti gbé Yorùbá, I mean United Nations ti approve Yorùbá Nation kìíní kan? Ṣó gbé lẹ́tà? Ó ti gbé note yẹn jáde? Ṣó ti gbé lẹ́tà ẹ̀ jáde? Ṣó ti gbé signation? Ṣó ti gbé jáde? Ṣó ti gbé gbogbo ẹ̀ jáde? Ṣá ti rí ni ìgbà tó lọ Yorùbá, tó lọ sí United Nations, ṣáàrí gbogbo ẹ̀, ṣáàrí lẹ́tà tí United Nations? I'm just like, on my mind o, Onítìrí kàn ń ṣe tó mẹ́rìndín jàre, àbí kò tẹ̀ sí anybody tó mi ò mo sọ̀rọ̀ láti sọ, mi ò tún sọ̀rọ̀ láti sọ. Anybody tó ń gbọ́ Dúpẹ́ Onítìrí láti jọ àbí nísì whatever, tó actually believe nǹkan tó ń sọ, ah, sir, ma, ẹ má bínú, orí kunlẹ̀ ni mo wà. Wọ́n ní láti lọ yọ ọpọlọ yín wò. Ẹni tó bá actually take serious, tó bá ń gbàgbọ́ ní gbogbo jẹgbẹjántìsì tí Dúpẹ́ Onítìrí ti ń sọ látijọ́ ọjọ́ ẹ̀ àti gbogbo orí burúkú tó ń ṣe nísìn, tẹ bá believe ẹ̀ lẹ́ẹ̀kan sí, orí ìkúnlẹ̀ mo wà ọ̀ sàmà, ẹ má bínú, ṣùgbọ́n ẹni ẹ fúnra ara yín, ẹ gbéra yín lọ sí hospital kan bá yín yọ ọpọlọ yín wò, á jẹ́ pé nǹkan kan ti ń ṣe yín somewhere. Honestly speaking, ṣé bọ́n ṣe ń gba nation nìyẹn? Ó wá ṣe ní wá ń sọ news conference. Dúpẹ́ Onítìrí tí ò sí Nàìjíríà, tí ò ní ṣoko, tí ò gbà síwájú. Ok, gbogbo àwọn boys tí wọ́n mú yẹn pé àwọn ní sójà Yorùbá Nation, àwọn ti gbàjọba, àwọn ti approve Yorùbá Nation, ẹ wọ́n fẹ́ lọ, ok, wọ́n fẹ́ lọ máa yá secretariat lò pé kí Governor Ṣèyí Mákindé máa ṣe tiẹ̀, káwọn máa ṣe tiwọn ní governor office tìbò. Tẹ́ ẹ bá gba Yorùbá Nation, ẹ gbọ́dọ̀ lọ kọ́ secretariat yín àbí ọ́fíìsì ààrẹ yín sí ibi ibòmíì ni. Ẹ wá gbé àwọn ọmọ ọlọ́mọ. Àdúpẹ́ Onítìrí, èèyàn burúkú ni Dúpẹ́ Onítìrí o. Kí àwọn ìjọba kí wọ́n fish Dúpẹ́ Onítìrí out. She need to come and kó wá gba discipline ní gbogbo àwọn nǹkan tó kọ́ àwọn ọmọ ọlọ́mọ sí. Gbogbo àwọn ọmọ yẹn, ebi ló sún wọn débẹ̀ o. Ebi òun ló pa gbogbo wọn, òun ló ṣe rí wọn penetrate ebi. Ẹ̀yin òbí náà tẹ́ ẹ lajú yín kalẹ̀ tẹ́ tí wọ́n rán ọmọ yín níṣẹ́ dé tòrútòrú, tí Dúpẹ́ Onítìrí ò lè rán ọmọ tiẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀yin ẹ̀ Dúpẹ́ Onítìrí, ẹ̀yin tẹ̀ tiẹ̀ jẹ́ àwọn ẹbí MKO Abíọ́lá, Dúpẹ́ Onítìrí fẹ́ bà orúkọ Abíọ́lá jẹ́ o. Ó fẹ́ bà orúkọ Abíọ́lá jẹ́ ní orúkọ tí ò bàjẹ́. Dúpẹ́ Onítìrí máa bà orúkọ Abíọ́lá jẹ́. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ bíi Dúpẹ́ Onítìrí, ẹ tètè lọ sóòmù ẹ Ọmọládùkẹ́, ẹ tètè lọ sọ aláwàdà kẹríkẹrí ní Dúpẹ́ o. Ẹ tètè lọ sóòmù. Bá a ṣe ń sọ Auto Bọ́lá nìyẹn, kí ẹ ṣe níbi tó dé báyìí. Kí Dúpẹ́ tó wọ ọjà, kó tó wọ ọjà, kó tó di nǹkan ẹ̀mí, kó tó dààmú di sí lára, kó tó pọ̀ jù báyìí lọ, ẹ̀yin ẹbí, ẹ tètè mú un so. Ẹ tètè mú Dúpẹ́ so o. Ẹ tètè mú Dúpẹ́ so. Kí ìjọba àpapọ̀ àti ìjọba orí àti Ọ̀yọ́ State kí wọ́n fish Dúpẹ́ Onítìrí out. She need to come and answer for what she did. Níbo ló ti ra gbogbo àwọn ọ̀bọ yẹn? Níbo ló ti rí gbogbo uniform àwọn sójà? Ẹ dá Yorùbá Nation yín lẹ̀. Onípò ti gba Yorùbá Nation. Ẹ̀yin ìwọ àti àwọn ẹmẹ̀wà, ìwọ àtàwọn ẹbí ẹ ti wà ní Yorùbá Nation, nation tí yín lẹ wà. Ìgbà kan, aṣọ sójà Nàìjíríà tẹ́ kúrò ńbẹ̀ ni ẹni ẹ lọ rán fún gbogbo wọn.
Wọ́n wá ní pé wọ́n ń sọ wọ́n ń sùn ẹ̀wèrè kan yín, gbogbo yín wá ń ṣe comedy. Honestly speaking, láti jọjọ́ tí wọ́n ti ń rojú pé mi ò jókòó, èmi rò pé woman yẹn kàn ṣe comedy ni, ó kàn ṣeré ni. Tí má kàn wo ń gbà mí, mi ò ń wò ó, but tí má kàn come across ẹ̀, mo tí má gbà wọn kàn mí, mo kàn máa rẹ́rìn-ín ni, mo kàn máa walk past ni, kí n lọ wá ọ̀rọ̀ gidi, kí n lọ wá gbé borùn gidi. Ìṣe ọ̀rọ̀ wa ní ọ̀dọ̀ tèmi, ó ń kọ́, ó ń ṣe comedy ni. The woman does not need to be taken serious. From day one, she has not been very straightforward or whatever. She's just living in her own world that she created, that some gullible people are actually that people are even believing her. That one shock. Now that one even come shock me pass, that a sane person, lẹ́ni tí orí ẹ̀ pé, a sane person actually believes, sit down and actually believe everything Dupe Onitiri is saying and doing, and actually believe it. Ah, that person needs to have his or her brain checked o. Jokes apart, wàláì. Ipò ò gbọ́, òun jókòó, òun wojú pé òun gbọ́ gbogbo nǹkan, òde ń gbà á gbọ́. Ah, fúnra rẹ̀ lọ sí àgọ́ hospital kan bẹ́ẹ̀, wo ọpọlọ ẹ̀, torí nǹkan tí ń ṣe é nínú ọpọlọ. Ṣé wọ́n ṣe ń gba nation nìyẹn? Òun ló máa choose governor, òun ló máa choose president fún Yorùbá nation yín, òun ló máa Dúpẹ́ Onítìrí, òun ló máa choose ẹ̀, òun ló máa bring èèyàn kan out pé lè ló máa jẹ́ president, òun ló máa bring èèyàn kan pé lè ló máa jẹ́ governor from láti bo síbo. Ṣé Yorùbá tiẹ̀ ní àbí ti ṣé family ti tiẹ̀ nìkan ni? Torí kò ń ṣe gbogbo wa. Torí èmi fúnra mi on one man mopo nǹkan lẹ́tà tí Dúpẹ́ Onítìrí, nǹkan lẹ́tà sí mi ò dìbò ẹni tó pè láàrẹ tó sún ẹ̀yìn, mi ò dìbò fún, mi ò dìbò fún Dúpẹ́ Onítìrí pé òun ní announcement kó lọ United Nations lọ máa gba invisible letter kan tí ó exist from nowhere. Mi ò gbéṣẹ́ fún Onítìrí pé kó máa ṣe press conference. Very funny o. Ó wá lọ kó àwọn ọmọ yẹn sínú wàhálà báyìí. Ẹ wá sóògùn síra, ẹ wá ń ṣòṣì bí ẹran aṣẹ́, ẹ wá ń ṣe bí wèrè, ẹ wá kógùn ẹ yìnbọn yẹn yín. Ah, wait o, are they going to go and kidnap the governor for your state? Ṣé wọ́n fẹ́ lọ kidnap Ṣèyí Mákindé? Kò tí ẹ̀ yé mi. Ṣé mission wọn ni pé kán lọ kidnap Ṣèyí Mákindé ni? Torí kò mi ò understand. Tí Yorùbá nation bá fẹ́ bẹ̀rẹ̀ pé ẹ fẹ́ máa gba gbogbo ọ́fíìsì àwọn gómìnà, ṣé Ọ̀yọ́ State wá ló yẹ kẹ́ ti wá bẹ̀rẹ̀? Torí kò, because I don't understand. Ní Ìbàdàn, Ìbàdàn of all places, ẹ tẹ́ ẹ̀ ń gbọ́ pé ìjà ìjà gbóró larùn Ìbàdàn, ìjà Ìbàdàn ni ẹ ti fẹ́ kọ́kọ́ lọ bẹ̀rẹ̀ láti máa gba ìjọba. Onítìrí, ò kọ́kọ́ bọ́ sí ìlú ẹbí tán ti bí ẹ, kó o lọ gbàjọba lọ́wọ́ governor ìlú ẹ. O kọ́kọ́ bọ́ sínú ibi tán ti bí ẹ, ẹ o bọ́ síbẹ̀ kó lọ gbàjọba. O ṣe wá sẹ́kọ̀ọ́ pé kò ní ṣe secretariat kó pé lọ gbàjọba lọ́wọ́ Sanwó-Olú, bóyá wọn ò ní fó orí ẹ̀ dànù. Dúpẹ́ Onítìrí fúnra rẹ̀, are you not the one that supposed to, ìwọ kọ́ ló yẹ kó lead wọn ni pé ẹ fẹ́ lọ gba ọ́fíìsì lọ́wọ́ governor, àbí kó lead wọn lọ sí Àbújá, kó lọ fi the new ààrẹ president tẹ́ ti sú ẹ̀yìn pé òun ni president Yorùbá nation, kó lọ ní kí Tinubu kúrò lọ́fíìsì fún pé ààrẹ yín nìyẹn? You are supposed to be the leader. Ní ayé ẹjọ́ yẹn tí àwọn gbogbo àwọn jagunjagun bàbá wa tí wọ́n ja gbogbo ogun tá a jà ńlẹ̀ káàárọ̀ òjíire, outsider ni o, within ourselves ni o, àwọn ológun ayé àtijọ́, wọ́n máa ń lọ sí ojú ogun pẹ̀lú family wọn ni. Kò ń ṣèsìn táwọn olóṣèlú kan tó máa ní wọ́n ń ṣe campaign, tó máa kó gbogbo ẹ̀yin òpònú síwájú, tó máa kó ẹ̀yin òpònú kan, ẹ̀yin lẹ máa síwájú, ẹ̀yin ní kẹlẹ́ máa fa ara gbẹ ẹtù, kẹlẹ́ máa fi gbàbọ́n sára. Ìyàwó àtọmọ wọn, wọ́n wà nílùú òkèèrè, wọ́n ti send ìyàwó àtàwọn ọmọ wọn jáde lọ. Ẹ̀yin ọmọ ọlọ́mọ náà máa kó síwájú, kẹlẹ́ máa fara máa gbàbọ́n, kẹlẹ́ máa fi máa gbọ̀ta fólóṣèlú. Láyé àtijọ́, àwọn bàbá wa ní gbogbo ogun tó ń jà, àwọn jagunjagun, pẹ̀lú ìyàwó àti àwọn ọmọ wọn ni wọ́n jọ ń lọ sójú ogun. Àti ìyàwó àti àwọn ọmọ wọn ni wọ́n jọ ń kóra wọn lọ sójú ogun. Kò ń ṣe wípé wọ́n máa fi ìyàwó àtọmọ wọn lẹ̀ lé, wọ́n máa ká àwọn ọmọ ogun, àwọn ọmọ, no, with their wives and children ni wọ́n máa ń lọ sí ogun, ni wọ́n máa ń lọ sógun. Ìyàwó àtọmọ wọn gbogbo máa ṣíwájú ni. Wọ́n ṣe ń àwọn baba ńlá wa, bọ́n ṣe ń jagun nìyẹn, bọ́n ṣe ń jagun nìyẹn. Dúpẹ́ Onítìrí, ó yẹ kán, they should fish that woman out, kán fish her out. Ṣèbọ́n náà ti gba Yorùbá nation, kí ló ń sá fún?
What exactly is she running from? And I'm very, very thankful and grateful that àgbà tí kìnìún ti ṣẹlẹ̀ gbàrà, Oríyọmí ó ti sáré ṣe ètò, tó ti sáré pe Sunday Igboho in, tí olóyè Sunday Igboho rẹ̀ ti sọ̀rọ̀ pé owó ọmọ nípa ẹ̀ o, because normally tí wọ́n ti gbọ́rọ̀ Yorùbá Nation, Sunday Igboho ní ọkàn, etí, ojú everybody máa ń sáré lọ. Mo dẹ̀ like pé olóyè ti jáde lẹ́sẹ̀kẹsẹ̀, ó ti wá clear ara ẹ̀ pé òun ò mọ anything nípa gbogbo nǹkan táwọn boys ń wá ṣe o, òun ò mọ anything nípa eléyìí o, òun ò mọ anything nípa Onítìrí tó ń declare pé òun kìíní kan tó ń sọ àwọn òyìnbó orí burúkú káàkiri. Òun ò mọ anything nípa ẹ̀. Kẹ́ má ké bọ́wọ́ bọ́wọ́ mọ́ Sunday Ìgbòho. Ẹ̀yin ọmọ Gani Adams náà lè bẹ̀rẹ̀ sí ní pariwo Sunday Ìgbòho nígbà tí kinní yẹn ṣẹlẹ̀. Mo dẹ̀ like bí Hamzat ṣe sáré pe Sunday Ìgbòho, tó jáde, tó dẹ̀ sọ̀rọ̀, tí gbogbo wa rí, tí òun ṣe pé recorded conversation, kọ́ máa sọ pé bóyá wọ́n lọ ṣe photocopy voice ẹ̀ ní pé òun kọ́ ló, with video evidence to clear himself pé òun ò mọ anything nípa gbogbo nǹkan tí wọ́n ń sọ yìí o, òun ò gbéṣẹ́ fún anybody, òun ò mọ anything o. Mo tí wọ́n ti gbọ́rọ̀ Yorùbá Nation, Sunday Igboho ni everybody máa ń kọ́kọ́ máa rojọ́, especially Bishop Ganiyu àti àwọn ẹmẹ̀wà ẹ̀. Sunday Igboho náà máa pariwo. Àwọn kan tí ń pariwo Sunday Igboho ló rán wọn, àwọn òun ló kóbọn fún wọn, òun ló tàbọn fún wọn, òun ló ọmọlọ́mọ mọ anything nípa ẹ̀, òun ló fún wọn landra àti bí tí wọ́n kóbọn sí. Sunday Igboho knows nothing about it. He's not working in conjunction with Dupe Onitiri. He has nothing to do with it. And I love that he came out with the video evidence pé kò ń ṣe pé bóyá kínní, kò mọ anything nípa ẹ̀. Kọ́ má kọ́ bọ́wọ́ bọ́wọ́, kọ́ má porúkọ ẹ̀ sórí burúkú táwọn yẹn lọ ṣe. Ẹ wá jáde, ẹ bẹ̀rẹ̀ sí ní máa yìnbọn sókè. Ẹ̀yin náà lè ń fídíò ara yín, ẹ kàn ń yìnbọn, ẹ̀ ń yìnbọn káàkiri, ẹ̀ yìnbọn fẹ́nìtì, ẹ kàn ń ṣe fídíò, ẹ̀ ń yìnbọn kiri láàrin ìlú èé níbi tí àwọn ènìyàn ń gbé. Ẹ kàn bẹ̀rẹ̀ sí ní yìnbọn káàkiri up and down. Tẹ́ ẹ bá fẹ́ ja ogun, ẹ lọ ja ogun outside ilẹ̀ káàárọ̀ òjíire. Àwọn òfógun lẹ̀ Yorùbá. Tí wọ́n bá fẹ́ ja ogun, wípé ogun ni wọ́n fẹ́ fi gba Yorùbá Nation, kọ́kọ́ lọ bẹ̀rẹ̀ láti ilé bàbá náà kú bàbá ẹ̀ náà. Kọ́kọ́ gba ìlú ẹ̀ láti ilé bàbá ẹ̀ lágboolé yín. Kọ́kọ́ lọ bẹ̀rẹ̀ ogun yẹn láti bẹ̀. Má gbé ogun wá bẹ̀rẹ̀ nílé bàbá tèmi, nílùú bàbá tèmi. Gbọ́ ìlú bàbá tiẹ̀ lọ. Ìwọ tó bá ń ṣe Yorùbá Nation, tó dẹ̀ believe pé ogun ni kí a fi gba Yorùbá Nation yẹn, pé ẹ fẹ́ ja ogun láti fi gba Yorùbá Nation, if you are of that opinion, go and go back to your fatherland. Go back to your father house, to your fatherland, to your father house. Go and start that war from there. Nílẹ̀ káàárọ̀ òjíire, àwọn ò ní fi ogun gba Yorùbá Nation. A ní para, a ní tẹ̀jẹ̀ ara wa sílẹ̀ nítorí pé a fẹ́ gba òmìnira ara wa. A fẹ́ gba òmìnira ara wa, kò kí ń ṣe lọ́wọ́ ara wa, lọ́wọ́ àwọn ẹ̀yà ẹ̀mí ni. So kí wá ló dé tí a fẹ́ máa tẹ̀jẹ̀ ara wa sílẹ̀? Kí ló dé tó jẹ́ pé a fẹ́ máa para wa nítorí pé a fẹ́ ṣé ara ọwọ́ ara wa láti fẹ́ gbòmìnira ni? Ṣé bá fẹ́ gbòmìnira lọ́wọ́ Nàìjíríà, lọ́wọ́ a fẹ́ kúrò nínú marriage àpàpàǹdodo, nínú marriage àpàpàǹdodo àwọn Haúsá, àwọn the other kìíní, a fẹ́ gba, a fẹ́ divorce pé àṣẹ mọ́, àmárì mọ́, a fẹ́ yọra wa kúrò pé àṣẹ mọ́ lọ́wọ́ àwọn ẹ̀yà tó kù, a fẹ́ dá dúró, ọwọ́ àwọn ẹ̀yà láti fẹ́ gba kínní, kò ń ṣe lọ́wọ́ ara wa, débi wípé a fẹ́ máa ja ogun nílẹ̀ wa, ká máa tẹ̀jẹ̀ ara wa, ká máa para wa. Are we collecting Yoruba Nation from ourselves? No. We want to collect Yoruba Nation. We want to leave the àpàpàǹdodo marriage that we are in from the other tribe, not within ourselves, not from ourselves. So why should we be going to war with ourselves, to be killing ourselves because we want to collect Yoruba Nation? Ṣọ́wọ́ ara wa la fẹ́ gba Yorùbá Nation ni? Ṣọ́wọ́ èmi láti fẹ́ gba Yorùbá Nation? Àbọ̀wọ́ ọ̀wọ́ láti fẹ́? Ṣọ́wọ́ ọ̀wọ́ láti fẹ́ gbà? Ṣọ́wọ́ gọ ṣé Sanwó-Olú, ọwọ́ ẹ̀ láti fẹ́ gba Yorùbá Nation? Ṣé ọwọ́ Ṣèyí Mákindé lẹ ti fẹ́ gba Yorùbá Nation? Ṣọ́wọ́ Tinubu lẹ ti fẹ́ gba Yorùbá Nation? Torí kò yé mi. Ṣọ́wọ́ ẹ̀ lẹ ti fẹ́ gba Yorùbá Nation? Ṣé Tinubu ló má rí ìwà pàpàǹdodo pẹ̀lú àwọn north nígbà tá gba independence? Torí kò, because I don't understand. Ṣé president yìí, ṣóun ló marry wa together? Ṣóun ló lọ gba ring on behalf of wa kó tó marry wa together síbi tó ń pè ní Nàìjíríà?
Òun kàn náà. Ṣọwọ́ ara wa láti fẹ́ gba Yorùbá Nation ni? Kó ṣọwọ́ ara wa. Ọ̀rọ̀ àwọn ẹ̀yà tó kù la fẹ́ sọ pé àṣemọ̀. So kí ló dé tá a ṣe fẹ́ máa para wa? Tẹ́ ẹ bá ń gbébọn jáde, tẹ́ ẹ bá bẹ̀rẹ̀ sí ní máa yìnbọn láàrin ìlú, láàrin ìgboro, láàrin ìlú, láàrin ìgboro, kí ìbọn máa bá àwọn èèyàn, àwọn ọmọ ẹ̀rọ àwọn post tó wà bẹ́ẹ̀ ni tí wọ́n ẹ̀rọ àwọn fídíò yẹn ni táwọn boys kan bàjẹ́ pé àwọn èèyàn kàn ń play bọ́ọ̀lù wọn mọ̀ nǹkan tó ń go on. Ẹ kàn ń gbọ́ pòpòpòpòpòpòpò, kí ìbọn lọ bá àwọn tó ń ṣeré bẹ̀, tó ń bùdá anything mọ̀, kán bẹ̀rẹ̀ sí ní kú, ká bẹ̀rẹ̀ sí ní máa para wa, ká máa tẹ̀já ara wa sílẹ̀ nítorí pé a fẹ́ gba Yorùbá Nation. I don't understand. Please, somebody explain to me how this makes sense, because I don't understand. Ilẹ̀ Yorùbá can never be what the IPOB abi whatever they call them are doing in the East. I don't know about that and I'm not interested. Bóyá àwọn IPOB ni o, bóyá ẹ ẹ Kanu kí ló ti ń pè é ni o, bóyá the second gbàkejì mi kò tiẹ̀ kàn mí. Wàhálà ilẹ̀ ayé àwọn yẹn nìyẹn. Tí Yorùbá àti ìrànra wa tán débi pé mo fẹ́ lọ máa pop pop nose sí àfíà àwọn ẹ̀yà tó kù, kí ló kàn mí pẹ̀lú wọn? Ṣùgbọ́n ilẹ̀ Yorùbá yìí, gbogbo state tó jẹ́lẹ̀ káàró ní gbogbo South West yìí, a ò ní tẹ̀jà ara wa sílẹ̀, a ní para wa, a ní dojú ìjà kóra wa. Ẹni tó bá fẹ́ ja ogun, tó bá believe pé jíjà ogun ni òun máa fi gba Yorùbá Nation tó ń wá, kókó lọ bẹ̀rẹ̀ ogun yẹn ní compound bàbá tó bí lọ́mọ, kó padà lọ sí ìlú bàbá ẹ̀, sílé bàbá ẹ̀, lágboolé wọn. Ibẹ̀ ni kó tó lọ máa kọ́kọ́ máa pa gbogbo ara wọn ná. Kó kọ́kọ́ lọ máa dojú ìjà tí gbogbo àwọn ẹbí bàbá ẹ̀ nílé bàbá ẹ̀, kó gba ìlú bàbá ẹ̀ lọ, kó gba agboolé bàbá ẹ̀ lọ, kó lọ bẹ̀rẹ̀ war yẹn bẹ̀, kó lọ bẹ̀rẹ̀ ogun yẹn láti ibẹ̀ lọ, kó lọ bẹ̀rẹ̀ ogun yẹn láti ilé bàbá ẹ̀. Dúpẹ́ Onítìrí, bọ́ síbí, nìṣó nílé bàbá ẹ̀, nìṣó nílùú bàbá ẹ̀, nìṣó nílé bàbá ẹ̀, lágboolé bàbá tó bí ẹ lọ́mọ, kó bẹ̀rẹ̀ láti lọ máa ja ogun ẹ láti ibẹ̀. Go and start from there. Ṣé o ti gbọ́? Go and start from there. Kò sí Yorùbá kankan tó pè ẹ́ jókòó pé ìwọ ni kò máa lead wa, ìwọ láti síwájú. Ibi láti jọ ṣe meeting? Ibi láti jọ ṣe meeting? Ṣé mo dìbò fún ẹni wèrè tó ní o sáyìn pé o sú ẹ̀yìn? Irú ìtìjú wo lè lè báyìí? Mo kàn wọ ọ̀rọ̀ ẹ látànà bá mo rò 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 rò, mi ò rí rò pé sórí wa pé ṣá, àbí kí ni gbogbo ọbọ rẹ bẹ́ẹ̀? Ẹ mọ̀ pé àwọn ẹ̀yà mi kàn fi wá ṣe yẹ̀yẹ́ pé orí àwọn Yorùbá máa burú ṣá o. Honestly speaking, tó bá jẹ́ pé mi náà làwọn ẹ̀yà ẹlòmíì tí mo dẹ̀ rí gbogbo orí burúkú tẹ̀ ṣe, máa bú yín pé olórí burúkú làwọn eléyìí ṣá. Honestly speaking, máa bú yín pé olórí burúkú ni yín, wàláì. Torí ìwà ẹni tí orí ẹ̀ burú lẹ̀ ni ìwà nàkí, ìwà ẹni tí orí ẹ̀ burú tó yẹ, ìwà ẹni torí ẹ̀ ti burúkú òun là ń wù. Wèrè kan bọ̀ta ó ní pé wọ́n ń sún ẹ̀yìn. Báwo? Who are you? Wait, who are you? Jọ pé Dúpẹ́ Onítìrí, who are you? Ta ló gbéṣẹ́ rán ẹ? Ibo láti ṣe meeting? Ta ló yàn ẹ́? Who made you our spokesperson? Who made you my spokesperson? Dúpẹ́ Onítìrí, who made you my spokesperson? When did I contact you that go and speak for me, go and collect Yorùbá? When did I speak to you? Níbo lè máa tẹ́tí jọ ṣe meeting? What right do you have that you want to collect kìnnì kan kìnnì kan for me? Who sent you? Did I, ṣé mo gbéṣẹ́ rán ẹ? Ṣé mo send ẹ? Ṣé màá tẹ́jọ́ ṣe meeting? Ṣé mo dìbò fún ẹ ni? So who are you for that matter? Báwo ni tiẹ̀ ṣe jẹ́? Ó wá kó àwọn ọmọ kéékèèké. Ìjọba tí ò dá náà, nítorí ọwọ́ tó bá dilẹ̀ òun náà lè ṣùn yálò, gẹ́gẹ́ bí ó ṣe bí òwe. Ẹ má bínú pé mo pòwe. Ó wá lọ kó àwọn ọmọ yẹn lọ sínú àwọn ìlú, àwọn ọmọ tó yẹ pé ebi ń pa ẹ̀kọ́ wa bíi 4,000, 5,000, 10,000 lé wọn lọ́wọ́. Ẹ wá tì wọ́n síwájú. Ẹ jọ̀ọ́, ṣé kí wọ́n lọ pa governor Ọ̀yọ́ State ni? Torí kò, because I don't understand. Was the mission to go and kill the governor of Ọ̀yọ́ State abi to go and kidnap him? Because I don't understand. Dúpẹ́ Onítìrí, ó bẹ̀rẹ̀ ogun tó fẹ́ jà, ó bẹ̀rẹ̀ láti ilé bàbá ẹ̀, ó gbójú síta, ó kó àwọn ọmọ ẹ ní forefront àtàwọn ẹbí ẹ sí front front. Kẹ kọ́kọ́ dojú ìjà ti ara yín náà, kẹ kọ́kọ́ para yín tán náà, ká mọ̀ pé òkè o, o fẹ́ jàgbá Yorùbá Nation o. Ṣá máa para wa ní ká bẹ̀rẹ̀ sí ní máa yìnbọn fúnra wa, ká máa para wa láàrin ìgboro, kẹ́ bẹ̀rẹ̀ sí ní máa yìnbọn, kẹ́ fẹ́ wọnú governor office àbí governor house? Ṣé ẹ fẹ́ lọ gbé ń bẹ̀rẹ̀ àbẹ́ fẹ́ lọ pamọ́ bẹ̀? Ẹ fẹ́ lọ gbàjọba lọ́wọ́ ẹ̀? Irú àwàdà orí burúkú wo ni Dúpẹ́ ń wù báyìí nítorí Ọlọ́run? Ó wá ti àwọn ọmọ kékeré, ó wá ti àwọn ọmọ yẹn síwájú.
Ẹ wá sọ wèrè kan sí wọn lọ́wọ́ pé ẹ̀ ń so oúnjẹ sí wọn lọ́wọ́, ẹ̀ ń so oúnjẹ sí wọn ní kinní kan ní bàdí yí pé wọ́n gbóògùn, wọ́n ṣe gbá, wọ́n ṣàgbọ̀n. Ẹ̀ ń fi Yorùbá ṣe yẹ̀yẹ́, ẹ̀ ń fi wá ṣẹ̀sín. Dúpẹ́, wọ́n ló ń fira ẹ̀ ṣẹ̀sín. Ìwọ àtàwọn ẹbí ẹ̀ lọ́jọ́ ń ṣe ẹ̀sìn, torí àwọn ẹbí ẹ̀ tí wọ́n fi ẹ́ lẹ̀ tó ń ṣe ẹ̀sìn, tó ń ṣe òṣì, tó rò pé nǹkan gidi kan ló ń ṣe, tí wọ́n tètè pè é wọlé pé ọmọ wa yìí rà kó tí ń wọ wèrè díẹ̀díẹ̀ o, kí wọ́n tètè wá bó ṣe ń ṣe é fún ẹ, kán tètè wógùn fún ẹ. Bó bá débi ló ń pa ẹ, kán tètè kù fún ẹ lóúnjẹ gidi kó o jẹun, kó rí ẹ bá lè pè é, kí orí ẹ kó bá lè pè é. Àwọn ọmọ ọlọ́mọ máa wá lọ sẹ́wọ̀n nísìn lórí nǹkan tí wọ́n mọ́wọ́ tàn mẹ́sẹ̀, tó yẹ pé wọ́n brainwash wọn ni, tó yẹ pé ebi ló pa wọ́n débẹ̀, tó yẹ pé o use wọn, you use them because of their vulnerability, because of the poverty, because of that is exactly what you use them for. The same thing you are complaining that the government are doing to us, you too, you use those children, you use their vulnerability against them to send them what you sent them. Why didn't you do iṣẹ́ tó rán wọn? Kí ló tó lè wá ṣe fúnra ẹ̀? Iṣẹ́ tó rán àwọn ọmọ yẹn, kí ló dé tó ti wá ṣe? You are supposed to be on ground to do it. Àmà ní yes, o serious nínú nǹkan tó ń ṣe. Àbí kó jẹ́ pé àwọn àbúrò ẹ àbáwọn ẹbí ẹ ló gbéṣẹ́ yẹn fún, àbáwọn ọmọ tó bínú ara ẹ tó fòbù ẹbí òun ló gbéṣẹ́ yẹn fún, a máa ní òkè o, àdúpẹ́, serious o. Ó wá mú àwọn ọmọ kéékèèké nítorí pé ebi ń pa wọn, wọn ò níṣẹ́ lọ́wọ́, ó wá bí fẹ́fẹ́ àbí 10,000 lé wọn lọ́wọ́, ó wá tì wọ́n síwájú. Ẹ wá lọ ránṣọ sójà jẹ ọ, olóra àbọ̀njọ, olóra kìíní ẹ̀jọ ìbọn oníke, ó wá tì wọ́n síwájú, wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn láàrin títì, láàrin ìgboro, láàrin ìgboro, kí ìbọn lọ máa ba àwọn èèyàn tó yẹ pé wọ́n kàn ló ń lọ tiwọn tí wọ́n mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, kọ́kọ́ máa kúkú sàárà. Tọmọ wá ní kí ló dé, ká máa nítorí pé a fẹ́ gba Yorùbá nation ni o. Ìdí tá a ṣe ń para wa nìyẹn o. Ìdí tá a ṣe ń yìnbọn káàkiri àdúgbò nìyẹn o. Unnecessarily ni o. Ìdí tá a ṣe ń yìnbọn kiri àdúgbò unnecessary nìyẹn o. Tọmọ ní kí ló tinú wa ṣe ń dùn báyìí, ká ní pé inú wa ń dùn, a fẹ́ para wa tán ni tí wọ́n fẹ́ gba Yorùbá nation. Ẹ̀ ń dúpẹ́. They should fish that lady out. Aláwàdà lèmi pè wá láì pé àwọn èèyàn tí ẹ believe wọ́n ń gbọ́n nǹkan tó ń sọ. Ó ń yà mí lẹ́nu láti àná àbá àtìjẹta yẹn, ó ṣe ló ń yà mí lẹ́nu náà pé mò ń wo fíìmù ni pé so àwọn èèyàn wà tó actually ń gbọ́ líle woman yìí, tó actually believe pé orí woman yìí pé. So there are actually people that actually believe and listen to her and actually believe that their medulla oblongata is working. Eh? Tó ń jáde tó lóun ṣe press conference, governor Ṣèyí, wọn gbọ́dọ̀ sun jẹ́ tó bá sun jẹ́ ìkíní, kí ló máa ṣẹlẹ̀? Wọ́n ti sun jail ó dúpẹ́ ìjọ 2 àbíjọ ó ti dijọ́ 2 báyìí. Kí ló ṣe sí? Kí ni dàda ẹ̀ dà? Ẹ́ olórí burúkú ara ẹ̀, kí ni dàda ẹ̀ dà? Ṣé àwọn ìyá ọmọ yẹn, ṣé èpè kan ló máa fi máa ránṣẹ́ sí ẹ báyìí torí orún àwọn ọmọ wọn ní iṣẹ́ dé tòru? Ọmọ ọlọ́mọ là ń ránṣẹ́ burúkú, là ń ránṣẹ́ dé tòrutòru. Ó kó àwọn ọmọ tí ó kó wọn sábẹ́, ó kó àwọn ẹbí, ó kó wọn sábẹ́. Ìwọ fúnra rẹ ò sí Nàìjíríà, ó wà níbi tó wà lọ́hùn tó ń gbádùn. Àwọn ọmọ yẹn wà nínú ọgbà ẹ̀wọ̀n nísìsiyìí tí wọ́n ń jìyà lórí nǹkan tó jẹ́ pé they use their vulnerability against them. At day two, what they committed was they committed a very great crime, but notwithstanding, we should go back to Dupe Onitiri because she started it. She start àwọn ọmọ yẹn náà, wọ́n ń sọ ọmọ kékeré. Ó yẹ kọ́pọ̀ lọ́n sọ fún wọn pé iṣẹ́ tó ń rán wa, iṣẹ́ burúkú ni o. Ṣùgbọ́n nítorí pé bí ìlú ṣe rí, ó tún wá bí 10,000 lé wọn lọ́wọ́, ó tún wá 10,000 lé wọn lọ́wọ́. Ó yẹ káwọn náà lu ọpọlọ pé nǹkan táwọn fẹ́ ṣe, nǹkan burúkú ni o, offence ńlá ni. Ṣùgbọ́n nítorí ebi tó ń pa wọ́n, inú oko, inú ìlú lòun ló ti lọ gbé wọn jáde. O ò ṣe bọ́ sáàrin ìgboro kó ṣá boys láàrin ìgboro kó wá rò bí ọmọdé yìí lóun pé lórí burúkú ni ẹni bọ́ síwájú fúnra rẹ̀ náà. Wà èmi ló máa pè pé kí n gbébọn kí n nìṣó ń ṣèdá pé mo fẹ́ lọ gbé ipe mo fẹ́ lọ gbàjọba lọ́wọ́ Ṣèyí Mákindé, màdẹ́ ló ń tòótọ́. Àbófògùn bóyá ti fògùn yẹn kó tún sọ ọ́ ipe bóyá ó fògùn bá àwọn ọmọ yìí sọ̀rọ̀ ni o, bó lè má jojú lásán. Àbó ní àwọn kan nínú àwọn ẹ̀yẹ́ míì tí wọ́n ń sponsor Dúpẹ́ Onítìrí pé kókò dalẹ̀ Yorùbá rú, kókò destabilize ilẹ̀ káàró òjíire. Ó kú possible, ó possible. And you are not leaving a good review about your late husband. Ó yẹ káwọn MKO Abiola family kan bọ́ta kí wọ́n disown ẹ pátápátá. Ó yẹ káwọn ẹbí ẹ náà kí wọ́n bọ́ta kí wọ́n disown ẹ pátápátá pé lórí burúkú ni àwọn ọmọ ẹ rí, kí wọ́n disown ẹ pé they are not in support of all your madness that you are doing. Orúkọ burúkú ló ń fún MKO Abiola, orúkọ burúkú gbáà ni. Ó dẹ̀ bímọ fẹ́ni ẹlẹ́ni, girlfriend lásán ni ẹ́.
Ó ń yó ẹjọ́ ni. Àwọn bàbá ẹdúró, èmi náà, kémi náà bí kan fún yín, kémi náà jórúkọ yín. Irú ẹ̀ náà ni nà, irú ẹ̀ ló ṣe gbàtẹ́ MK wà lábí ní kinní tí tíyẹn tiẹ̀ jẹ́ nǹkan tuntun lọ títí, tí ò jẹ́ nǹkan lọ títí. Ó wá kọ́ àwọn ọmọ ọlọ́mọ sínú wàhálà. Àwọn ẹbí àwọn ọmọ yẹn máa sá kiri, ìyá àti bàbá ọmọ máa sá kiri, ìyá àti bàbá wọn máa sá kiri ni. Ẹ́ ìkan ni wọ́n yìnbọn fún lẹ́sẹ̀, tí wọ́n yìnbọn fún ọmọ yẹn lẹ́sẹ̀, ọmọ kékeré, small small boys ni wọ́n yìnbọn fún lẹ́sẹ̀. State wo ló rò pé àwọn òbí àwọn ọmọ yẹn máa wà? Àṣòro kọ́ máa fàdúrà máa ránṣẹ́ sí ẹni. Ẹ́ Dúpẹ́ Onítìrí fúnra rẹ̀, they should fish her out. If government refuse to fish her out, á jẹ́ pé ó ní àwọn ìjọba kan tí wọ́n fẹ́ against ìjọba Yorùbá tó wà lọ́wọ́lọ́wọ́ yìí, tí wọ́n fẹ́ bà á jẹ́, tí wọ́n fẹ́ fún ní bad name. Àwọn ló ń sponsor Dúpẹ́ kó máa cause the confusion, kó máa dalẹ̀ Yorùbá rú. If they don't bring her out, that means she's getting paid for what she's doing. Somebody is paying her on purpose. Somebody, non-Yoruba person, is paying her on purpose to destabilize Ilẹ̀ Káàrọ̀ Oòjíire. That is what is going on. Àwọn politician kan ni wọ́n kó. Ó lè dá àwọn Ìgbò, lè dá àwọn etí ọya lọ́hùn, ó lè dá àwọn ni wọ́n sponsor ẹ̀ lórí àwọn nǹkan tó ń ṣe, kó ṣàlè da regime Tinubu rú, kó da regime Yorùbá rú, kó scatter everywhere, kó scatter ẹ̀ sí the second time ò ní lọ. Àwọn Yorùbá ní rule. Kí nǹkan tó ṣẹlẹ̀ sáwọn Ìgbò náà bá lè ṣẹlẹ̀ sí wa, tí àwọn Ìgbò lè rule dọ́là dọ́là. Nǹkan tó ń lo Dúpẹ́ Onítìrí fún nìyẹn. They should fish her out. Ó fẹ́ gba Yorùbá nation, ó fẹ́ gba Yorùbá nation, ó fẹ́ fogun gbà. Tó bá fẹ́ fogun gbà, ṣé ilẹ̀ wa tó fẹ́ gbà? Ṣé Yorùbá nation tó yẹ pé ilẹ̀ wa, ibẹ̀ náà ló ti máa jagun, ká máa tẹ̀jẹ̀ ara wa sílẹ̀, ká máa para wa, ká máa para wa? O ò gbógun lọ sínú igbó, o ò send àwọn boys sójà tó sọ pé sójà Yorùbá nation, o ò ní kí wọ́n wọnú igbó lọ. Àwọn Fúlàní tó wà nígbó, tí wọ́n fi ẹnu, tí wọ́n fi kinní jẹ kinní kiri, kọ́ lọ́ máa mú wọn balẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan nú igbó. A máa ní òkè, a máa ní òkè o, ó rí i ṣe. Oníkọ́nìṣó ní State House, ní secretariat, kí wọ́n kọ́ lọ gbàjọba lọ́wọ́ governor. Irú àwàdà òṣì wo ni eléyìí báyìí? Àbí what kind of playing is this?